Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí tí tá bá máa wí nsìn wá ní ìjà Ìyábọ̀ Òjó ni gbogbo èèyàn ń gbè. No, no. Ìyábọ̀ Òjó àti Lizzy, wọn ò ṣẹ́ra wọn. Torí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ púpọ̀ nínú yín, ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ kàn máa ń bẹ̀rù ni. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wèrè tí Lizzy ń yà lọ́wọ́lọ́wọ́ yìí. Púpọ̀ yín ẹ̀ mọ̀, àwa tá a lè sọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Torí mo rí apọ̀dà kan tó jáde, ó ní, "Ah, ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jáde fún Lizzy?" Ìwọ yìí pariwo jọ. Ó ń bọ̀. Ó máa ti pa. A ní ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde fún Lizzy yìí náà ló ṣẹ̀ ni? Irú èmi ń ṣe, ó ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí ni mo ṣe ń jáde fún. Ó dẹ̀ rò pé òun lè dá mi mú ni. Torí ìjọ́ tí wọ́n fẹ́ pa ní àná, àwa la dúró fún pé, "Ah, ẹ má pa á. Kò ní ìyá, kò ní bàbá." A mọ̀ pé ọmọ tó yẹ kí wọ́n kọ́ pa ni. Pa ni mo wí o. Tí wọ́n bá ń wá ọmọ tó yẹ kí wọ́n kọ́ pa, Lizzy ni. Ọmọ òṣì ni. So ìwọ tó o bá mọ̀ dé ọ̀rọ̀, má máa dá sí o. Tí tèmi bá ń sọ̀rọ̀ Lizzy, gbogbo right ni mo ní. Kódà Ọlọ́run ò ní bí mi lórí ẹ̀. Torí Ọlọ́run tó dá wa gan, ó recognize kí èèyàn máa appreciate. Ọmọ tó rí bíi ọmọ gbóǹkànhùn kò ń appreciate nǹkan kan. Tó bá rí tó ń appreciate nítorí pé ó ń benefit lọ́wọ́ ẹ̀ at that moment. Ìwọ lọ bèrè lọ́wọ́ Muniru. Muniru á sọ orúkọ Muniru bó ṣe wà yẹn, ṣe mọ̀ pé Muniru ò kàwé púpọ̀. Ẹ́ nígbà tó ń benefit lọ́wọ́ Muniru, kò sórúkọ tí kò ń pè. Ibí yìí náà ló ti jáde tá ní will òun, gbogbo àwọn ọmọ Muniru lòun kó sínú ẹ̀, ọmọ òṣì. Irọ́ ba yé ẹ̀jẹ̀. So nǹkan tí mò ń sọ ni pé ìwọ tó o bá mọ ìdí ọ̀rọ̀ yìí, wàá máa wò ni. Ó dáa kẹ́ ẹ máa wò. Ṣé gbogbo yín, ṣé dandan ni kẹ́ ẹ sọ̀rọ̀ ni? Ṣé bí ọ̀rọ̀ tí èèyàn bá mọ̀ díẹ̀ nìyẹn máa ń sọ? Ọ̀rọ̀ tí èèyàn bá mọ̀ díẹ̀ nìyẹn máa ń sọ. Ọ̀rọ̀ Lizzy, èmi mọ̀ díẹ̀, mo dẹ̀ lè sọ. Òun ni pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yóò kàn Ìyábọ̀ o. Bó ṣe kàn Ìyábọ̀, òun ni pé anybody ló lè ṣerú ẹ̀ pé àà, kéèyàn gba ọkọ èèyàn, ó wá gbà, ó tún wá fi ìyà, òun fìyà jẹ ẹni yẹn. Mo gbọ́ ọ̀rọ̀ tí Lizzy sọ ní, à, owó òun lòun ń sanwó lé òun, owó òun lòun fi ń gbalé fún náà. Ṣẹ́rí owó ilé tó lòun ń san yẹn, wọ́n recall ẹ̀ padà. Then Fọlá ò béèrè owó pé kó fi sanwó lé. Láti tí Fọlá àti tó bá Fọlá ní business ló ń béèrè owó ilé lọ́wọ́ ẹ̀ náà tọwọ́ Lizzy.
Ibi tó bá wùn láti kó ti lè kó lọ wówó wá, ìyẹn ò kan anybody. Kò ṣe kí ni, kò kan anybody. Ṣé Lizzy ò ní pẹ́ ya wèrè? Ẹ rò pé mò ń ṣeré ni. A ní a sì máa gbé kámẹ́rà ní títì tá a máa ya Lizzy pé òun ló ń sá lọ yẹn. Ẹ rí. Mo tiẹ̀ tún wá gbọ́ nǹkan kan, wọ́n ní ẹ tún ń dáwó pé ṣẹ́rí àwọn ṣẹ́rí ẹ ṣe owó tẹ̀ ń dá tẹ́ ẹ fẹ́ fi ba ìgbéyàwó èèyàn kan jẹ́ yẹn, ẹ ṣe dá owó yẹn, àbí kẹ́ ẹ lọ bá babaláwo pé àwọn ọmọ yìí yóò wọn ò níláárí o, báwo lọ́ ṣe lè níláárí? Ẹ ya wèrè gan o. Owó tó babaláwo tẹ́ ẹ fẹ́ lọ bá kó bá yín ṣoògùn kà, ṣé bí bó ṣe máa sọ ayé àwọn ọmọ yín di dáadáa ló yẹ kẹ́ ẹ wá. Ẹ mọ̀ yìí tó kàn. Ká ní pé ẹ mọ̀ yìí tó kàn ni, ẹ mọ̀ yìí tó kàn. Mo tún rí Lizzy tí ó ní èèyàn kan gbèwò wá, ó ní ẹ ṣó kan tí ó kọ́ ṣe fún mi, ó gbèwò wá. Ìwọ ṣe ń bẹ̀rù ẹni tó gbèwò wá? Ẹ Lizzy, èèyàn gbèwò wá, ìwọ wá ń sọ pé wọ́n gbèwò wá. Kò ń ṣerú ẹ ló yẹ kó o ní wọ́n gbèwò wá. Ṣé olóògùn tún máa ń bẹ̀rù pé èèyàn kan gbèwò wá ni? Èyí tí wọ́n ti gbé wá sórí social media ó ti ju wó lọ. Èèyàn tó bá tiẹ̀ gbé wò wá, ṣebí ìwo kan ló gbé wá. Ìwọ mọ iye èyí tí wọ́n ti ṣe lórí social media yìí. Ìwọ ní ṣóò tó máa kọ́ ṣe fún mi, ó gbé wò wá. Ó yẹ kó gbé jù wò wá fún ẹ lọ. Honestly, ó yẹ kó gbé jù wò wá fún ẹ lọ. Torí èyí tí wọ́n ti gbé wá lórí social media yìí, ah, Lizzy, Ọlọ́run kò lè foríjì ẹ̀, ọmọ òṣì. Ó rí bí nǹkan tí wọ́n fi ń tàǹbà, ọmọ burúkú. Ẹ ní wọ́n gbé wò wá. Ṣé ò tó kọ́ máa ṣe fún mi, ó gbé wò wá. Kí ló fẹ́ kó gbé wá tẹ́lẹ̀? Ọmọ òṣì. Ìgbà tí wọ́n ń gbé gbogbo ẹ̀ wá, àwọn èèyàn ò sọ fún ẹ ńgbà yẹn. Ó wá rí ẹni tí ó kápá ẹ, ìyẹn wá gbé wò wá, ẹ̀rù wá ń bà wọ́. Gbogbo ìgbà tí wọ́n ń gbé ẹdìyẹ wá, tó ń gbé atarodo wá, tó ń pa ẹdìyẹ, àwọn ẹdìyẹ tó pa, ó rò pé àwọn ẹdìyẹ yẹn gan, àwọn ẹdìyẹ yẹn gan ò foríjì ẹ̀. Bó ó rí bó ṣe já ọrùn wọn, wàá kọ̀ já ọrùn wọn ni. Wàá ṣe oríṣiríṣi dírámà alára gbígbẹ. Ó ti tó gbogbo Nàìjíríà tán, ọmọ òṣì. Àwa máa claim saint. Ẹ rí pé mò ń ṣèranù. Mo rẹni tó ṣèranù tó Lizzy Anjorin. Tí wọ́n bá níyàn ń ṣèranù, wọ́n níyàn ń ṣèranù, àwọn yẹn ṣèranù. Wọ́n ní ṣẹ́rí tí wọ́n ní èèyàn ṣolóṣó olóṣó, àwọn yẹn ṣe. Wọ́n sín gbẹ́rẹ́ sí abẹ́ èèyàn, ó wá ní kó má ṣèranù, ó má ṣèranù torí there is reason wà tí wọ́n fi sín gbẹ́rẹ́ sí abẹ́. Reason ní pé reason méjì ni pé ok, gbogbo ọkùnrin tó bá ti gun orí ẹ̀, wàhálà ni, tó o bá ti ń ní wàá tòṣì ni. Reason kejì ni pé gbẹ́rẹ́ tí wọ́n sín sí agbé èèyàn, obìnrin tó sín gbẹ́rẹ́ sí abẹ́ èèyàn, gbẹ́rẹ́ ìranù ni. Wọ́n fún pé wọ́n gbé kinní fún pé máa ṣe ranù lọ, bóyá wàá rówó ń bẹ̀ o, bóyá kò rówó ń bẹ̀ o, bọ̀ tí wọ́n bá ń wá ẹni tó ṣèranù jù ní Nàìjíríà, Mandy Kiss gan ń tò lẹ́yìn Lizzy ni. Ẹ̀yin rìtáyà olóṣó, ẹ̀yin lẹ máa, in fact, ó wà nínú yín gan tó máa di pásítọ̀.
Àwa máa preach, ah, ẹ má ṣe ìranù. Àwọn èèyàn á máa wò pé wọ́n tó ń ní kọ́wọn èèyàn má ṣe ìranù, wọ́n gan oníranù ni ẹ̀. Ẹ ti ṣe olóṣó nígbà tẹ́ ẹ̀ ń dàgbà bá ẹ ti ṣe olóṣó. In fact, tẹ́ ẹ̀ bá tiẹ̀ náà jáwọ́ gan pé ẹ ṣì fẹ́ máa ṣe, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ tà? Ẹ́ àǹtí, kí lẹ fẹ́ tà? Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tà mọ́. Ká ní wọ́n máa ń ṣe hànyàn ni, ẹ̀yin gan á mọ̀, gbogbo ayé gan á mọ̀ pé no, kò sí gbánú, kò sọ́jà mọ́ nínú ṣọ́ọ̀bù ẹni. Àwa máa fọ́ọ̀mù fún àwa ń bì. Ẹ mo ò ṣe ránà, ẹ rí pé mo ń ṣíra lẹ̀. Lára ẹni tó ṣíra lẹ̀ jù, Lizzy Anjorin ni. Tí wọ́n bá ń wá ẹni tó gbọ́kọ́ èèyàn jù, Lizzy Anjorin ní, nítorí pé kò sí ẹni tó máa fẹ́ ọkọ ọlọ́kọ ni. Mú èèyàn kan tí Lizzy fẹ́ wá tí kò ń ṣọkọ lọ́kọ. Ọmọ òṣì. No, ẹ̀yin ẹ̀kọ́ sọ pé Lizzy fẹ́yàn kan báyìí o, kò ń ṣọkọ lọ́kọ, ọkọ lọ́kọ ni. Látìní kọ́kọ́ lọ́kọ lọ́kọ. Ṣẹ́rí is just ṣẹ́rí àwọn tí à ń pè ní Nollywood yìí. Ah, ah. Àwọn tá à ń pè ní òṣèré tíátà yìí, sórí jẹ́ ń sọ pé gbogbo wọn, jẹ́ ń sọ pé gbogbo àwọn obìnrin díẹ̀ nínú wọn ló ń ṣe oníranù. Díẹ̀ nínú wọn ni ò ń ṣe oníranù. Àǹtí kílẹ̀ ń tà? Kò tẹ́ kò sí. Lizzy ò rí nǹkan kan tà mọ́. Lizzy, ṣó ó wọ́ wo, ṣó mọ̀ pé ńgbà tí ó fẹ́ bú Ìyábọ̀ Òjó ní àwọn ibì kan, ó ní, ẹ wo tattoo, ó ń fi tattoo. Meanwhile, ẹni tó ń fi tattoo bú èèyàn pé ó ya tattoo sápá, òun kan ya tattoo sápá. Ọmọ òṣì, àáfàá oníláwà ní pupa yẹn, ìyẹn ò tiẹ̀ mọ̀ nǹkan tí ìyẹn ò mọ̀ nǹkan tí yẹn ń ṣe. Bóyá ọ̀nà àtijẹ nìyẹn, ọ̀nà àtijẹ àti mu nìyẹn dọ̀ ń dù bíkọ́ kò mọ Lizzy. Púpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ Lizzy àbí tẹ́ ẹ ń support ẹ mọ̀. Ṣòro pé easy ni. Ẹlòmíà wà kí ọba ẹ gbọ́ tó ń sọ fún yín pé kò ní iṣẹ́ ẹ mọ̀ pé tí ó bá fi àyè lẹ̀ jù fẹ́yàn, wọ́n á rò pé ò níṣẹ́ ni. Ẹ nígbà tó yẹ pé gbogbo ìgbà tó bá pè mí ni mò ń gbé, á rò pé mo ò níṣẹ́ ni lóòótọ́. Àwa rojọ́ náà, á rojọ́ náà, á rojọ́ náà, á tún sùn lọ, á rojọ́ débi pé á tún sùn lọ. Ṣé mọ̀ kí àwọn rojọ́ débi pé, ah, mo mọ̀ gbà tí mo sùn lọ ṣá, ah, lánàá yẹn, ìgbà wo mo sùn lọ náà? Ah, àní mo mọ̀. Ọmọ òṣì, ọmọ tí ó yẹ kí wọ́n ti fi ṣe nǹkan oṣù dànù, òun ni Lizzy. Ọmọ àdánù, ọmọ àbí ìpábẹ́. Ó ti tó gbogbo ọkọ lọ́kọ, tó ti tó gbogbo ọkọ Nàìjíríà tán. Àwa ni, ah, mo ò lè fẹ́ politician. Wèrè ni o, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa o. Àní, ah, mo ò like politician, mo ò lè fẹ́ politician, mo ò lè fẹ́ ọba. Irọ́ ló ń pa o.
Kò lè fọ́ba, ṣùgbọ́n ó ń dọ́ba. Kò imagine, èèyàn ò lè fọ́ba, ṣùgbọ́n ó jẹ́ àrísítò fọ́ba. Ọmọ òṣì. Èmi kàn mọ̀ pé kò ní pẹ́ ya wèrè. For real o, mò ń sọ, ẹ kàn rò pé eré mò ń ṣe. Lizzy ò ní pẹ́, ẹ máa gbogbo yín lẹ máa mú kámẹ́rà tẹ máa yà ń títì. Àṣà àfọ oníláwà ni àtẹnu ni ìyẹn wà nǹkan tó máa jẹ ni. Lizzy ò dẹ̀ ní ra ẹran ọdún fún àfà. Àfà kò wá tán yín, kò ní ra ẹran ọdún fún yín. Ẹ̀yin tí irú àwọn àáfà yẹn ló máa ń jẹ́ kí kọ́ bú àwọn àáfà. Torí ẹ̀yin lẹ máa ń kó èrò, ẹ máa ń kó wèrè mérò. Adúrò bí Lizzy ṣe pa ẹdìyẹ tó, yẹn á tún máa ní alájà Lizzy, alájà Lizzy, alájà Lizzy, alájà wo lẹ fẹ́ pè? Ẹ́ alájà wo ni ẹ fẹ́ perú ẹ? A ní pẹ̀lú alájà. Ó lè lọ Mẹ́kà lóòótọ́, bọ́ ńgbà tó lọ Mẹ́kà náà kò lọ ṣiṣẹ́ Mẹ́kà, kò yẹ kó lọ ṣèjọsìn. Ẹ rò pé gbogbo àwọn tí wọ́n ń lọ Mẹ́kà ni wọ́n lọ sin Ọlọ́run ni? Wọ́n ń sin Ọlọ́run Mẹ́kà ni. Ọ̀tọ̀ ni nǹkan tí oníkálukú ń bá lọ. Ẹ gbọ́ mi. Yahoo ní Lizzy, yahoo, yahoo, yahoo ńlá ni. Ìwọ ò mọ̀, ìwọ lè má mọ̀, èmi mọ̀. Tí wọ́n bá ń wá yahoo ayé, Lizzy ni. Ọmọ òṣì alára gbígbẹ yẹn. Ọmọ òṣì alára gbígbẹ ni. A máa fọwọ́ kékeré, a máa fi gbá ńlá. Wèrè ọmọ. One minute á ní ọkọ mi mo wá jà fún. Ṣé èèyàn máa ń jà fọkàn ẹ̀ tá ní ẹ welcome mi sí fracas ni? Ọmọ òṣì. Èèyàn wá ń jà fọkàn ẹ̀ tá ní àwọn fẹ́ máa gbowó lọ́wọ́ olóṣèlú. Ọmọ òṣì ni. Ìyẹn ń wá nǹkan tó máa jẹ ní ṣé àfọ oníláwà ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọmọ òṣì ni Lizzy, ọmọ òṣì ni. Ọmọ burúkú, ọmọ àbí ìpábẹ́, olóògùn kà. Olóògùn kà ni ọmọ burúkú. Ẹ mọ̀ pé ọ̀dájú obìnrin ló ń sí gbẹ́rẹ́ sábẹ́ ni, ọ̀dájú. Torí obìnrin tó bá sí gbẹ́rẹ́ sábẹ́, ó ń sọ fún yín pé kò kọ ẹni títí ẹ bá máa bàjẹ́ kó bàjẹ́, kò kọ̀. Kò fẹ́ mọ tẹni tó fẹ́ bàjẹ́, kò fẹ́ mọ tọmọ ẹni tó fẹ́ bàjẹ́. Àwítọ́ á ní à ẹ rí Láti, Láti kò sí nǹkan tí Láti ń ṣe ju pé ó ń jẹun lọ, right?
Bí oúnjẹ kò dẹ̀ jẹ oúnjẹ ẹ̀mẹ́ta in a day. No, Láti ò jẹ three square meal. No, oúnjẹ nìkan ni Láti ń jẹ. Ok, ayé ẹ̀dá tí Láti fi ń gbádùn ayé tiẹ̀. Bí ò wọ bàtà òjò ẹ́, ìyẹn ò sínú gbádùn yan irú ẹni bẹ́ẹ̀. For example nsìn, Láti ti pé 50. Ọdún ìjọ wo, ọdún wo ló fẹ́ gbádùn ààrẹ náà? Ẹ̀yẹn sọ fún mi, ọdún wo ló fẹ́ gbádùn ààrẹ? Oúnjẹ ló ń jẹ, oúnjẹ kò dẹ̀ jẹ, kò jẹ ẹ̀mẹ́ta in a day o. Kí a máa wọ bàtà òjò lójoojúmọ́, bàtà òjò lójoojúmọ́. Ẹ wọ àwọn colleague wọn, àwọn yẹn ń jayé kiri. Ìwà wa jókòó síbì kan, ọkọ ẹ náà, òun náà wá bàtà òjò ẹ, àti ra yẹ̀pẹ̀ àti kọ́lé. Ìjọ wo lẹ fẹ́ gbádùn ayé yín? Ìyàwó ń sìn kò lè gbádùn ayé tiẹ̀. Bí yẹn ṣe máa rojọ́ kú, bó ṣe máa bá kú nìyẹn. For real, bó ṣe máa bá kú nìyẹn o. Kò ń ṣèpè o, because kò sí ọjọ́ kan ṣé mọ̀ pé for example, wo ń sìn, èmi sọ bó ṣe máa bá kú nìyẹn, nítorí pé ìjọ kan, ṣé mọ̀ kí wọ́n fẹ́ dẹmọ pé, ah, mo ti ń sinmi sìn, ah, ìjọ tí ìyàwó Jagunmẹ̀, ìjọ tó náà ń sinmi, mo wọ ìwọ sinmi, ìwọ lè ní sinmi. Bí ṣe ń sọ fúnra mi nìyẹn yìí. Ó ní, ah, ẹ rí i pé mo ti ń sinmi sìn, mo ti ń sùn. Mo ní ìwọ sinmi sinmi, ibo ló ti fẹ́ rí? Ẹ wá sọ fún mi, lẹ́yìn ìgbà yẹn, ṣé wèrè ẹ lẹ́kan sí ni àbódìkù? Náà ẹ sọ fún mi, lẹ́yìn ìgbà tó ní òun ti ń sinmi bí oṣù mélòó kan sẹ́yìn, ṣé wèrè ẹ lẹ́kan sí ni àbódìkù? Lizzy á sinmi, ibo ló ti fẹ́ rí? Imagine kéèyàn ní ìyá jẹ òun kékeré, ìyá tó wá jẹ́ yẹn ẹ pé àwọn ń ṣiṣẹ́, àwọn ń ṣiṣẹ́, àwọn ń ṣiṣẹ́, àwọn ń ṣiṣẹ́, iṣẹ́ náà ni wọ́n dẹ̀ ń ṣe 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 ṣe, iṣẹ́ náà ló máa padà kúlé lórí. Ìdí iṣẹ́ yìí ló máa padà, kò sí time kan tí wọ́n fi ń gbádùn ayé. So nǹkan tí mò ń sọ basically ni pé ìwọ tí ò ẹ má máa wò ó pé ìjà tó wà nílẹ̀ yìí, ìjà Ìyábọ̀ àbí no. Sórí ìjà tó wà nílẹ̀ yìí, ó divert ẹ̀ ní sórí Ìyábọ̀. Sórí case àwọn àti Ìyábọ̀, case ọ̀tọ̀ ni. Sórí ó believe pé gbogbo ẹni tóun bá fẹ́ deal pẹ̀lú, Ìyábọ̀ ló máa ń dúró pé, ah, lágbájá fi lágbájá lẹ̀. Èmi ń sọ fún ẹ, right, pé Tóyìn Aimakhu ó believe pé Ìyábọ̀ ló wà lẹ́yìn ẹ̀ tóun ò fi lè rí nǹkan kan ṣe fún un. Nǹkan tó ìwọ ò mọ̀ lèmi ń sọ fún ẹ. So ẹni mí tí òun àti Ìyábọ̀ kò ń ṣe pé wọ́n bára wọn lórí ọkùnrin kan náà. Èyí tó wá ṣe tó ba gbogbo ẹ̀ jẹ́ òun ni pé ńgbà tí Lizzy fẹ́, ó wà determined láti fi ìyà tí Fọlá ò rí rí láti ṣé mọ̀ pé òun ló gba ọkọ ẹ̀, ó fẹ́ fi ìyà yẹn jẹ́.
Torí ó believe pé òun ní change tóun ní, tóun bá fún ọlọ́pàá Nàìjíríà, ṣe mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà àtẹnu ni wọ́n. Ó believe pé ó dẹ̀ ti ń fìyà yẹn jẹ́ dé kí Ìyábọ̀ tó wà pé, "No, this is wrong." Ó lè gbọ́kọ̀ èèyàn kó tún fìyà jẹ kódà. Òun náà jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe rí nǹkan tí èèyàn bá ń jí, tí èèyàn bá jí ẹ́, òun ni òun fẹ́ kọ̀wé èèyàn mọ̀. Ṣe rí ńgbà tí Lizzy jí ọkọ ẹ́, kí ló ṣe? Ó ṣe, ó wá ní òun ṣe wedding secretly. Kò wá fẹ́ yẹ kí àwọn èèyàn mọ̀. Ó tún sọ pé, ah, a ní kó má ya fọ́tò o. Báwo ni ó ṣe máa ya ẹ̀ ṣe wedding tẹ́ni ẹgbà fóònù lọ́wọ́ àwọn èèyàn kó má ya fọ́tò? Irú wedding wo nìyẹn? Ó mìn pé ó jí ni, kò dẹ̀ fẹ́ yẹ kí gbogbo ayé mọ̀ pé òun jọkọ̀. Kò fẹ́ yẹ kí gbogbo ayé mọ̀ pé òun jọkọ̀. Òun ló fẹ́ anígbà náà kò make sense. A ní ìyàn ń ṣayẹyẹ ẹ́ wo ibi tó bá wùn kó visit, problem tiẹ̀ nìyẹn. Bóun kó visit yìí tó ju bẹ́ẹ̀ lọ, problem tiẹ̀ ni. Ẹ máa tẹ̀lé ọ̀rọ̀ Lizzy pé mò ń visit Lizzy. Lizzy àti ọdún tí mo ti ń rìn láyé, mo ò rí irú Lizzy rí. Ẹni tó parọ́ tó Lizzy, mo ò rí rí. Kò yìí má jẹ ẹni ìyẹn tó fẹ́ bá gbogbo ẹni tó fẹ́ bá gbogbo Nàìjíríà jà. Ó dàbí ẹni tó ní, ah, ṣé gbogbo yín náà ní Lizzy iṣẹ́ ni Ìyábọ̀, ọ̀rọ̀ Ìyábọ̀, ọ̀rọ̀ Ìyábọ̀ kọ́ lélẹ̀. Sórí àwọn nǹkan kan wà, àṣejù ẹ̀ ti pọ̀ jù. Ká nípò nǹkan ló gbọ́ kọ́nsìn, right? Another thing ni ó gbọ́kọ̀, ó dẹ̀ wà glaring pé ó gbọ́kọ̀. Ó ní kó o tó gba ọkọ yìí, o ti kọ́kọ́ jẹ́ bí Aristo. Ó gbọ́ mi, o ti kọ́kọ́ jẹ́ bí Aristo for 20 years or more than 20 years. Ẹ gbọ́, kéèyàn tó gbọ́kọ̀, o tún wá ní gbogbo àwọn ọmọ láti ọwọ́ ẹ lọ bí wọn sí, ìwọ ń dààmú lé wọn. Meanwhile, nígbà yẹn kẹdẹrẹ, kò Látìní kọ́kọ́ ló ń bá sùn o, ó ń bá Muniru náà sùn, ó ń bá Desmond sùn. Kó lè mọ irú Lizzy, ọmọ ẹ jèrè iṣẹ́ ọwọ́ ẹ. Tí bá ní iṣẹ́ ọwọ́ ẹ, gbogbo èyí tó bá jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ, ọmọ ẹ á jèrè ẹ. Tí bá ní iṣẹ́ ọwọ́ ẹ, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Ó mọ̀ pé wo ò ní ìsinmi ń sìn, kí ẹ má ní ìsinmi láti kékeré, kó tún dàgbà kó má ní ìsinmi. Gbogbo ẹ̀ lọ́mọ ẹ máa jẹ. Oh. Ah. Gbogbo ẹ̀ lọ́mọ ẹ máa jẹ. Ó máa di ṣógun ìdílé ni wọ́n ń perú ẹ̀. Ẹ̀ á di ogun ìdílé. Ṣó mọ̀ pé ìyá tó bí Lizzy náà kò ní ìsinmi kó tó kú? Yes, ìyá yẹn ò ní ìsinmi kó tó kú. Ẹni kí ló ní ó pàyà òun? Ó ní mo ò ṣeré o. Nígbà tó débi tí ìyá ẹ̀ kú, pé ìrònú Lizzy, ṣá mọ̀ pé pépà máa ń gbé gan nígbà yẹn, nígbà tó sì ń ṣe àrísítò.
Pépà máa ń gbé. And pépà tí pépà bá dẹ̀ gbé, wọ́n á pè ní controversial Nollywood actress. Ìrònú ẹ̀ òun ló wà lára nǹkan tó pààyẹ́, torí gbogbo pépà ó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ nígbà tí ìyá ẹ̀ kú. Ọmọ òṣì ni, ọmọ òṣì. Mo ò ṣeré, ẹ̀yin máa ń rò pé ẹ̀fẹ̀ nìyẹn ṣe, mo ò ṣẹfẹ́ o. Nígbà tí ìyá ẹ̀ kú, gbogbo bí pépà ṣe ń gbé ẹ́, thank you Ọmọládé lèmi. Gbogbo bí pépà ṣe ń gbé, ìyá ẹ̀ ń rí gbogbo pépà yẹn. Kò wá imagine pé kò ń ṣèṣin ni pépà ti ń gbé. Nígbà tí abẹ́ Lizzy ń ṣáná, nígbà tábẹ́ ń ṣáná, pépà máa gbé o, pépà máa gbé o. Tó bá ti ń kọ́ báyìí, controversial Nollywood actress, controversial, kò wá wò ó pé ẹ̀yin máa wò ó pé ah, Facebook, ayé ẹ ti ń bàjẹ́ bọ̀ pẹ̀lú láti ọ̀dọ̀ wọn onípépà tipẹ́tipẹ́. Àwọn onípépà, àwọn oníwèé ìròyìn, ayé ẹ ti ń bàjẹ́ bọ̀ láti ibẹ̀. So gbogbo yìí tí ó kọ̀ ṣẹlẹ̀, ìṣẹ́ mọ̀ pé Facebook kàn ń expose ẹ̀ mọ́ pé ọmọ burúkú ni. Sọ ọmọ òṣì ni Lizzy, ọmọ òṣì. Àwa tí a mọ̀ là ń sọ̀rọ̀ ẹ̀. Ibi tẹ́rù ẹ ti bà mí jù. Thank you, Ọmọládé lèmi. Ibi tẹ́rù ẹ ti bà mí jù. Tí n bá purọ́ kí ayé mi má dà ẹ́, àní ibi tẹ́rù ẹ ti bà mí jù. Ó fẹ́ lọ bá Desmond sùn London. Màá gbọ́ o. Ibi tẹ́rù ẹ ti bà mí jù mò ń sọ fún ẹ yẹn o. Kò ń ṣe pé ibi tó pé purọ́ mọ́ mi, ibẹ̀ yẹn ẹ̀rù ẹ ti bà mí jù. Ó fẹ́ lọ bá Desmond sùn ní London. Ní London, London gbẹ̀yìn tó lọ. Meanwhile, Desmond ti wá fún ní format pé òun àtìyàwó òun, òun ò jọ gbé mọ́, pé òun nídìí ibi tí òun fẹ́ gbé. Lizzy bá send, ó lóun send, nǹkan tó sọ fẹ́mi ni, ó lóun send ₦5 million sí. After tó send ₦5 million sí, ó ní Desmond ò wá gbé aago òun mọ́. Meanwhile, èmi náà mo ṣe ń sọjọ́ àwọn nǹkan kan ni pé ó wá ní à pé kémi bóun book hotel. Báwo èmi náà wá wò pé ṣé hotel tó ní bóun book yìí, ṣé ọmọ yìí ṣé ó fẹ́ báyé mi jẹ́ ni? Because ẹni bá ti gun orí ẹ̀, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. Mo ṣe ń sọjí ni o. Ẹ̀wọ̀n pé mi ń ṣe unknowingly pé ọmọ yẹn wọ́n fẹ́ pa. Ọlọ́run ló ní mò ń ṣọmọ bẹ́ẹ̀. Àwa bà ayé mi jẹ́ fún àwọn tó bí mi. Wọ́n wá lọ lu mágùn. Àwọn ò mọ̀ pé mágùn kan, àwọn mágùn kan wà tó yẹ pé kò ń pààyàn straight.
Mágùn ara Lizzy ò ní pa ẹ́ straight. Sórí sórí tó bá tiẹ̀ jẹ́ èyí tó pa ẹ́ straight, wàá wò pé à ó ti lọ. Ó má tòṣì kú ni. Àní pé òun ló ó lóun fún wẹ̀, òun àti Desmond wọ́n ń bára wọn sùn, right? So nǹkan tó sọ nìyẹn. Desmond ló dẹ̀ fẹ́ lò fún surrogate. Ṣé mọ̀ pé ìgbà yẹn náà ló máa ń pariwo, ah, ẹ surrogacy mo fẹ́ ṣe, kò ń ṣe Láti ló fẹ́ lò, Láti kọ́ o. Ayé Láti kọ̀ rí bó ṣe rí ni o, Láti kọ́ ló fẹ́ lò. Ẹ tá a bá rà dán, àfi kinní kan ṣẹbọ ni ó fi Láti ṣe o. Gbogbo tipẹ́tipẹ́ ni àjọ máa ń rán wo fíìmù kiri, fíìmù náà ní kẹ́ máa wò kiri. Òun dọ́kọ lọ́kọ ní ẹjọ́ ló ń wo fíìmù kiri. Ẹjọ́ ló ń wo fíìmù kiri, ó dẹ̀ ń do. Èmi ò rí irú yẹn rí. Ká ní òun nìkan ló tiẹ̀ wá ń dó láti ìgbà yẹn. Òun dó ọkọ lọ́kọ Mùnírù náà. Gbà tó máa wọlé sí Mùnírù náà lára. Ẹ ṣe rí gbogbo àwọn sítórì torí Muslim ló sìn ìyá òun yẹn lòun fi di Muslim, irọ́ ni. Ṣe rí púpọ̀ nínú wọn amọ́rú wọn, even kan má jẹ́ Muslim, ẹ tí wọ́n bá rí pé aláàjì kan ó gbé dání, wọ́n rẹ́dì láti sọ fún ẹ pé àwọn á di Muslim. Ṣebí kí n borí ni ẹ rí ngbà yẹn, ó ń borí, àwa máa borí. Ẹni tó ń borí tí tó ń kírun àwítán wa ní Àlìfùlání ló bá yé òun jẹ́ nígbà tó ti fi òun joyè. Kí ló ń jẹ́ ó fi ẹ́ joyè? Wọ́n bá yé ẹ jẹ́, wọ́n fi ẹ́ joyè. Ṣé oyè tí wọ́n fi ẹ́ jẹ ṣóun ló fa wàhálà sí ẹ lọ́rùn? Oyè kọ́. Èyí tó fa wàhálà sí ẹ, àní o pé o dó ọ̀kọ̀lọ̀kọ̀ gbọ̀kọ̀lọ̀kọ̀. Ọmọ òṣì, ọmọ játijàti. A ní oyè yẹn ní, oyè yẹn ní, ìgbà tí mo ti jóyè, ìgbà tí mo ti jóyè. Oyè wo ló jẹ? Ṣólì oyè àlùjọ náà ló jẹ ni. Mo lè láìkí Àlùfùlání. Àbá Àlùfùlání ya ṣe kí ni? Oyè the same title yẹn, àbá Àlùfùlání ya gbé fẹ́ lòmí. Ọmọ òṣì, ọmọ játijàti, alára gbígbẹ, ọmọ ẹrú. Mo ti sọ fún ẹ pé èmi àti ẹ tí bá kọ̀ ráyè ẹ ṣọmọ, tí bá ráyè ẹ bẹ́ẹ̀ yẹn, hẹ́n, á tún sọ̀rọ̀ ẹ, because ó sọ wọn ọ̀rọ̀ tó pọ̀ tí mo ò tí ì ráyè láti sọ, tá à ti sọ̀rọ̀ débẹ̀. A ti sọ̀rọ̀ débẹ̀, á débẹ̀. Ṣé mọ̀ pé àwọn méjì kan wà láyé? Ìjọ tí mo pàdé wọn, ìjọ tó léwu ni, tó léwu ni. Mo mí ìjọ tí wọ́n introduce ẹ̀ sí mi pé ah, lágbájá yìí o, ah, ìyà ń jẹ o. Ká ní mo mọ̀ ni, ìyà tó ń jẹ yẹn ni ò bá jẹ́ kí ó jẹ pàǹgbà yẹn. Torí àwọn kan wà tó yẹ pé tí ìyà bá ń jẹ wọ́n, Iṣẹ́ ọwọ́ wọn, iṣẹ́ ọwọ́ wọn ló ń fìyà jẹ wọ́n. Àìnísinmi tí Lizzy tó tí kò nísinmi ń sìn, kò sẹ́ni tí ó fa àìnísinmi fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ṣebí tí kò bá fẹ́ ọkọ lọ́kọ, ṣé kò ní nísinmi ni? Á nísinmi. Á nísinmi. Ẹ̀yin ará Nollywood, ẹ̀rù yín tiẹ̀ máa, ó yẹ kẹ́rù yín máa bàyàn sí gan. Ìyẹn ò tiẹ̀ lè fi ọkọ ẹ̀ ṣeré pẹ̀lú yín, kí ọ̀n kàn fi ọkọ ẹ̀ ṣeré pẹ̀lú yín. Ẹ máa bá sùn ṣáá ni. Ìkan lọ́sì ń béèrè pé kó gbé Venza padà tó ò tí ì rí gbé padà yìí. Gbogbo yín, kò sẹ́ni tí wọ́n lè tú aṣọ fún, tí wọ́n lè tú aṣọ fún àwọn ọmọ oní tíátà yìí. Pé èèyàn kan wà tó lè taṣọ fún tó bá ṣáà ti ní o. The same statement tí mo gbọ́ lẹ́nu Lizzy, mo wá wò pé ó dàbí ó apply sí gbogbo ẹ̀yin ọmọ ní tíátà. Ẹ má bínú. Lizzy ń sọ̀rọ̀ kan, mo máa gbé fídíò yẹn wá very soon. Ọ̀rẹ́ ẹ̀ ń sọ fún pé, ah, Muniru, Alhaji Muniru ò sínú kíláàsì ẹ̀. Ó ní, ah, kí ló mí, ah, má máa sọ pé èèyàn kan ò sínú kíláàsì èèyàn. Ah, kẹwàá mo imagine. Ẹ wo irú MC Olúọmọ ń sìn, gbogbo yín, púpọ̀ nínú gbogbo yín ni ẹ ti gba wájú ẹ̀ kọjá, ló ti sàbálẹ̀ gbogbo yín, ló ti sàbálẹ̀ gbogbo yín. Ẹ wá máa ṣe movie fún wa, ẹ tẹ mú tẹ mọ ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ nínú movie tẹ máa ń ṣe fún wa gan. Ẹ kàn ń ṣe fún wa for fun ni. And nígbà tá à ń dàgbà bọ̀, tí wọ́n bá ṣe eré fún wa, bí onítíátà ṣe movie fún wa, a máa ń rẹ̀kọ́ nínú ẹ̀, but nísìnyí kò sí nǹkan kan tó ń jẹ́kọ̀ọ́. Anyway, ìyẹn mo ní kí n sọ ní alẹ́ yìí. Ẹ̀yà afílẹ̀ bẹ́ẹ̀.